Bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kọ́mọdé, mo kágbà, mo kókòrin, mo kí gbogbo ẹ̀yin abiyamọ, mo kí gbogbo orí adé. Mo fi bàbá wa Ọ̀jájá Ògúnwùsì, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, mo fi kí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Mo wá fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀jájá Ògúnwùsì pé ẹ ṣé àná, ẹ ṣé, ẹkú àtìlẹ́yìn Yorùbá. Ẹ tó bàbá wa ṣe ojú òde ní tìyín. Eré ìje tá a jọ ń sà yìí, àákùkù débẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní símòkú ẹ̀. Ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú ọmọ yín, olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, kàkà kí Olódùmarè, ọmọ aládé ládé ládé, Aláàfin ọ̀ládé adé, àwọn aládìkún làgbà làgbé fáláàfin, ọmọ aládé ṣẹṣẹ fún. Ẹni bá ní kí ìrù ẹkùn owó ayé onítàn ní òwò bẹ́ẹ̀ sàlóògùn. Ó ní ẹni bá ní kí ìrù ẹkùn owó ayé onítàn ní òwò. Ẹni bá ń lé aburú sọmọ Adéyẹmọ, aburú ọ̀padà dé bá ní. Ẹni bá ní ètò àti ìran rere tọmọ Adéyẹmọ ní sí ìran Yorùbá pé kò ní wá sí ìmúṣẹ, irú ẹni bẹ́ẹ̀, nígbà tí ìran náà bá bẹ̀rẹ̀ sí í ṣe, ilẹ̀ á ti gbérú ẹni bẹ́ẹ̀ mì. Èpè kọ́. Bí ènìyàn bá wùwà èpè bẹ́ẹ̀ ń ṣàdúrà fún, èpè ní ó padà já. Ẹni dẹ̀ ń wùwà àdúrà tẹ̀ ń ṣépè, àdúrà ló máa padà dé ní tiẹ̀ o. Ẹ gbọ́ mi, gbogbo ọmọ Yorùbá, àwọn ará bíbà yìí, àwọn òjálé onílé bo títí ẹ̀ mọ́lẹ̀, àwọn kò ṣe kò jólúrè ṣe tó ń gbọ́kọ́ olúrè, tó ń gbàdá olúrè tí fi ń kọ́gi, àwọn onígi òro tó ń gbẹgbẹ́ lọ́wọ́ ẹlẹ́gbẹ́, àwọn onígi òro tó mọ̀ bọ́ ṣe ń fọmọ Yorùbá joyè láti gbà wọ́n, láti gbà wọ́n, láti kó wọn sínú ìgbèkùn, láti gbowó lọ́wọ́ wọn. Bóyá ìjẹta ìjẹrin náà lọ sọdún fa wọn. Ẹni àfijóyè àwòdì tí ò lè gbẹ́dìyẹ, ẹni àfijóyè jagunjagun tó sọra rẹ̀ di agbáṣàgà ilẹ̀ Yorùbá, tó lóun promote àṣà, tó lóun if you don't promote your culture, ṣé wàá jẹ́ agbáṣàgà gbogbo ilẹ̀ Yorùbá? Síbẹ̀síbẹ̀, ìlara òjò kúdú. This man say that ẹgbẹ́ tó ń dálẹ̀, ó ti ń exist láti 32 years ago. Ẹgbẹ́ bá mi béèrè pé irú ẹgbẹ́ wo ló dálẹ̀? Ìyá mi kọjọ́ mẹ́ta, ìyá mi Yétúndé Monísọ́lá Ọlágúnjú Kẹ́hìndé, àgbàrá kì í kòkòtò ilé ayé yóò ní fòyín ru. Ẹ bá mi béèrè, irú ẹgbẹ́ wo ló dálẹ̀? Ṣé òun ló ní OPC? Kí ló bá yé OPC jẹ́ lénìí? Kí ló mú kí tọmọdé tàgbà máa sá fún OPC? Kí ló mú kí OPC ó sọ orúkọ rere àárọ̀ tí wọ́n ní tó fi sọnù? Ṣé kìí ṣe ẹni tá à ń wí náà ni ẹ pé ẹni Àníká papapapa tọ́lọ́run ò pa? Bẹ́ẹ̀ bá gbèrò rere, ẹ rí rere. Bẹ́ẹ̀ bá dẹ̀ gbèrò ìdàkejì, orí yín náà ló máa jábọ́ sí. Òun sọ wípé it is not easy láti dá ẹgbẹ́ sílẹ̀, pé àti maintain ẹni ara ló sì ń ta yín. Àwa mọ̀ pé láti àná mọ́jú èní ẹ lè mọ́jú ìjẹta mọ́jú àná ẹ lè rórun sùn. Ara ló ń ta yín, ara ló ń ta yín. That is why the Yoruba people reject you. Ara tó ń ta yín náà nìyẹn. Òun lẹ́fi wá rí ìlú ẹkùn gẹ́gẹ́ bí ọ̀tá yín, lẹ́fi wá ń pèrò pé kí ìlú ẹkùn kówó kówó, lẹ́fi wá ń sọ wípé kò kì í ṣe ohun tó lè kádà ẹgbẹ́ lẹ̀, ṣùgbọ́n láti mójútó ẹgbẹ́, pé ẹ̀yin ti dá ẹgbẹ́ títí yín lẹ̀ láti 32 years ago, ẹgbẹ́ tẹ́ ẹ fi ẹ̀jẹ̀ ọmọ Yorùbá dálẹ̀, ẹgbẹ́ tẹ́ ẹ fi wàhálà rúkèrúdò tí Èkó Ìbàdàn tí ò ní sinmi. Faction Gani ló ń bọ̀ yẹ. Ìròyìn àtúgbẹ́ pé faction Gani àti faction bàbá Fẹ́ẹ́ faction wọ́n dojú ìjà kọra wọn. Kí ló dé tẹ̀yìn ṣògo nínú ìbàjẹ́? Kí ló dé tó fi jẹ́ pé ìbàjẹ́ lẹ fi ń ṣayọ̀yọ̀? Kí ni Sunday Igboho rà lọ́wọ́ yín gan? Àní ẹgbẹ́ jẹ́ forí kẹyẹ lára ọmọ Adéyẹmọ. Mo sọ lálẹ́ yìí, ìbá àjọmọdé ní ìbá àjàgbá yín ló ń rò pé kí ìrù ẹkùn kówó, ayé onítọ̀ máa wó, á lọ túẹ́túẹ́. Ìyá mi lè di kéyọ̀ wẹ́kọ̀, ojú òní tì yín, àgbàrá kì í kòkòtò rí ayé yóò ní fòyín ru. Ọdún ìfalẹ̀ lọ ṣe torí àwa ti mọ̀ yín sí ààrẹ abọ́rẹ̀ of Yorùbá land. Adẹ̀sí ń bẹ̀ wọ́n ní tápà níbi tí ìran yín ti wá, kán lọ fi ẹjọ́ yìí lọ́hùn. Mo ka gbogbo tó kọ, mo wá wò pé this boy is a stupid boy. Ntí Gani ò jẹ́ tí pera ẹ̀ tẹ́yìn balẹ̀ ẹ̀ ní jáwọ́ lẹ́yìn ọmọ Adéyẹmọ, àwa náà ready àjọ náà tó bí owó ni, torí ẹ̀yin ò ní oore kan tẹ́ fẹ́ ṣe fún ìran Yorùbá jù kẹ́ máa gbowó lọ́wọ́ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aponú apọ̀dà Wọ́n àmọ̀ pé ẹgbẹ́ tó dálẹ̀ òfin gbowó lọ́wọ́ wọn ni. Olòṣì ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ní company wo ló dálẹ̀ tó fi di billionaire o? Gani, ilé iṣẹ́ wo ló dálẹ̀? Ṣé kápẹ́ntà nígbà tí ṣé ibi kápẹ́ntà yẹn náà ni àbó ṣoògùn owó? Ṣèbí ìgbà tó hijack OPC ni lọ́wọ́ àwọn tó ní OPC. Agbádá làwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àná máa ń wọ̀ nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá lọ sójú ogun. Ọmọ tápà tí ń sọ̀tàn Yorùbá, níbo ló ti rí? Tí ò bá jẹ́ àwọn ìjọba tó pa history rẹ̀ ní school, níbo ló ti rí? Ṣáàtàgbà tó kọ́ kápẹ́tà tó lọ kẹ́kọ̀ọ́, ló lọ sí secondary school lọ ka history? You this stupid boy. Gbogbo èrò tẹ́ ń rò lórí ìlú ẹkùn, orí yín ló máa dálé lórí. Ọmọ ẹgbẹ́ tó bá padà lọ́jọ́ yẹn, ẹgbẹ́ tuntun tẹ́sẹ̀ ìdálẹ̀, ìlara yìí náà ní pẹ̀lú ìgbéraga, ìlara yìí náà ní pẹ̀lú ìgbéraga. Olòṣì kì í jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Wá sọ company tó dálẹ̀, òwò tó ṣe that make you become a billionaire kó tó wá gba oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Abíọ́lá, agbádá ló wọ̀ títí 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 ó fi kú. Bàbá wa Awólọ́wọ̀, agbádá ló wọ̀. Ṣé bàbá Awólọ́wọ̀ jagunjagun ni? Ṣé bàbá Awólọ́wọ̀ pera wọn ní jagunjagun? Ṣé Abíọ́lá pera wọn ní jagunjagun? Owó ni bàbá Aláàfin Ọ̀yọ́ àná ló wá dọ̀dọ̀ Abíọ́lá tó fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìwọ tó ń pera ẹni jagunjagun rèé, adẹ̀ ti gbọ́ ìtẹ́ pé o lè dábọ̀ yàn, o mọ ibi tí àdọ̀dọ̀ ìbọn wà. Ọdún Ifá ló lọ ṣe ọ̀rọ̀ Sunday Ìgbòho ló mú máa ń bẹ̀ àtàwọn wèrè tó wà lẹ́yìn ẹ̀ wá jẹ́ kẹrin eyẹ kéje eyẹ kéye ẹni ayáyẹ pàápàá. Ìtàn náà máa tàn bọ̀tí iná máa ń tẹ̀júra wọn lọ. Iná máa ń ṣe kí ni? Máa ń tẹ̀júra wọn lọ. Òní mo fi sọ lọ́sàn-án pé I pity our traditionals tí wọ́n gba irú ẹ̀ láyè láti máa tẹ́jú bọ àwọn òòṣà kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Gani wá láti wíkì ilé agbára ilẹ̀ Yorùbá kó bá lè lórí ọ̀fẹ́ àti kó àwọn tápá bàbá ẹ̀ wọlé. Ntọ́pọ̀lọpọ̀ nínú yín ò mọ̀ nìyẹn. Ṣé dandan ni kò sọ̀rọ̀ nípa Sunday Ìgbòho níbi tó bá lọ? Ṣé dandan ni kò sọ̀rọ̀ nípa ìlú ẹkùn pé àti dá ẹgbẹ́ lé ọjà àti mẹ̀ǹtẹ́ ẹni tólúwa ò bá mẹ̀ǹtẹ́ ẹgbẹ́ yẹn máa wó? Ẹ ti wó bóyá lẹ mọ̀. Ìjẹta làwa ti sìnkú OPC Gani Adams, OPC ti Gani Adams, ìjẹta làwa ti sìnkú ẹ̀. Ìmídélé tí bàbá Ọ̀jájá Ògúnwùsì tó ti nawọ́ Sunday Ìgbòho sókè, tó ti pe gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá pé káwọn máa kán fọwọ́ tì lẹ́yìn. Lágbára OPC ti dòfo. Wọ́n fẹ́ kí olórí jagunjagun ó di méjì nílẹ̀ Yorùbá ni. Ta ló fi wèrè jẹ́ olórí jagunjagun? Ìwọ jagun rí ni? Dárúkọ ogun tó jà. Ogun yàtọ̀ sí riot tẹ́ ń fà lẹ́kọ̀ọ́ ń gbà yẹn lọ́hùn tó nílé ò lè gbélé ní Àwáwù, ní Olúṣọ̀gá, ní Àlàáfíà, tó nílé ò lè gbélé ní Ọkọ́ta, ní Àgọ́, tó nílé ò lè gbélé ní Mile 12, tó fi dé Àgùdà, Ìtìrẹ́, Ìjẹ̀ṣà. Riot yàtọ̀ sí ẹni tó ti rí ìrírí ogun rí. Mo tún tutọ́ lẹ́ẹ̀kan, pẹ̀lú agbára àwọn onílẹ̀, pẹ̀lú ẹni tó dá ayé àti ọ̀run tí kọ́kọ́rọ́ ayé ń bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá ń gbèrò ní gbangba ni, tó ń sọ síta ni, tàbí tó wà nínú kọ́nà kọ̀rọ̀ inú yàrá ẹ̀ tó ń sọ pé kí ìlú ẹkùn owó, onítọ̀ máa wó tọmọtọmọ tayátayá láṣẹ Olódùmarè. Torí ẹ̀yin àti mọ̀, ìbáṣe pé ẹ mọ̀ pé àkókò yìí làwọn Fúlàní ó jáde síta máa yọ Yorùbá lẹ́nu. Mọ́má ní kí kó wá gba oyè Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn lọ́fẹ̀ẹ́, kò ní gbà á. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run tó máa tú yẹ̀yẹ́ síta, Aláàfin ní sí ogun, Aláàfin ní sí ogun. Ṣùgbọ́n Aláàfin tó wà mẹ́ẹ̀ ti sí ogun fún ẹ. You did nothing. Omi iye owó tó ti gbà lọ́wọ́ Aláàfin ilé tó wà mẹ́ẹ̀. You did nothing. Ẹ wá kágbádá funfun mi ò dẹ̀. I don't blame you, I blame my people tó fún ẹ lórí ọ̀fẹ́ kó lè máa gbá wọn, tó mọ̀ pé ọ̀lẹ ayé wọn àtọ̀run ojo pọ́nbélé, pé ẹnu ló ní bí ajakara. Gbogbo àwọn tó tẹ̀lé lẹ́yìn irú irú ìró nìborùn. Ọmọdé yẹn mọ́ yàtọ̀. He listen to the people. Ó máa ń gba advice èèyàn. Bọ́mọdé bá fún nímọ̀ràn, á jókòó, á meditate lórí ẹ̀, á rò lọ síwájú, á rò lọ sẹ́yìn. Kì í ṣe pé ibi tí wọ́n máa dé tó jẹ́ pé ìwọ nìkan, ìwọ nìkan, àfẹ́mí, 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 àfẹ́mí náà ni. You this stupid boy. Wọ́n ní ẹgbẹ́ tó ṣe ìdákalẹ̀, ẹgbẹ́ tó ṣe ìdákalẹ̀. Ṣé ìwọ ló dá OPC lẹ̀ ni? Ó ti gbàgbé pé ó jí OPC lọ́wọ́ bàbá Fẹ́ẹ́ Fáṣẹ̀hùn ni? Ṣé o ti gbàgbé pé o jí OPC ni? Ifá festival ló ń ṣe. Ṣé wọ́n bọ fá nílé bàbá ẹ̀ rí? Ṣé wọ́n bọ fá nílé bàbá ẹ̀ rí?
Mo dẹ̀ mo credit ẹ̀ sí kan yẹ. Inú ẹ̀ ò dùdùdù rí kó ló lágbára kó ń bọ̀ lẹ́kìtì kó fẹ́ wá bá wọn bọ Ògún nígbà tí ó jẹ́ pé òun ò fẹ́ jẹ̀wẹ̀. Ṣé wọ́n bọ Ifá nílé bàbá ẹ̀ rí? Ṣé wọ́n fi ẹ́ jẹ oyè abọ́ rẹ̀, Mr. Gbàṣàgà? Ṣé ara àṣà Yorùbá tó ń gbéga náà ní ká máa náwó sí ọba ilẹ̀ Yorùbá? Ṣé ara àṣà Yorùbá náà ni pé torí pé ó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí tọ́gì Aláàfin, pé o gbẹ́dọ̀ dọ̀bálẹ̀ fọba? It is because you are not among of us lẹ́fí ń gbèrò pé kí ìlú ẹkùn kó wó. Ayé yìí ló máa wó. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ ń pèrò ẹ̀ lọ́kàn, ìlú ẹkùn tọ́lọ́run ọba mi ti establish látòdì ọ̀run, ìlú ẹkùn tí àwọn onílẹ̀ ti stamp ẹ̀, tádániwáyé ti stamp ẹ̀, ìlú ẹkùn tọmọdé ń fẹ́, tí àgbà ń fẹ́. Go and watch that video from Òṣogbo. Àdúrà táwọn ọmọ kékeré ṣe, tí àwọn àgbàlagbà ń ṣe, tárúgbó onú ṣe, àwọn ìyá kan wà, wọn nínú lórí pápátá tán ṣe. Ẹ̀yin wá dúró níbi tí ẹ ti ń tan àwọn èèyàn jẹ, ẹ̀ ń sọ kátikàti, rédèrèdè, rándanrandan. Ṣé dandan ni kẹ́ ẹ sọ̀rọ̀ nípa Sunday Igboho? Ìjọ wo ni orí kí Sunday Igboho kó sọ̀rọ̀ nípa títí ẹ? It show that you are not a mature man. Ìgbéraga ti báyé Gani jẹ́ àtàwọn tó ń tẹ̀lé lẹ́yìn. Ìgbéraga. For almost 5 years this man was not around. Ẹ ní ọdún 8 làwa wà ní kíní kan o, àwa ò sá lọ síbi kankan wa, travel out of this country o. Ṣé olówó tó lè fi travel ń gbà yẹ nígbà tí òkìlò ń bẹ́ẹ̀ fa? Ṣebí gbà yẹn ló ṣe ń jà, ló ń dá wàhálà lẹ̀ torí pé ó fẹ́ gbẹgbẹ́, ó fẹ́ gbẹgbẹ́ lọ́wọ́ ẹlẹ́gbẹ́. Ṣé o ní owó, Gani? Gani Adams, ṣé o ní owó? Àǹtí Gani, ṣé o ní owó ń gbà yẹn lọ́hùn tó lè fi travel láti Nàìjíríà mi báyìí lọ sí Ghana lásán, ká má sọ pé ìlú òyìnbó? Tó o bá ní owó ń gbà yẹn lọ, wàsá. Ìjà tó dẹ̀ ń jà ń gbà yẹn kì í ṣe, it's not for the Yorùbá race, pé ẹni tó bá ní ààrẹ òṣèré kankan fún Yorùbá àfi bí sólóore ni. Ṣé o ṣe Yorùbá kan lóore rí? Wà ló lọ síbi ọdún Ifá, Ifá tí ò lè gbé ẹ́, torí Ifá mọ̀ pé onílara ni ẹ́. Ifá mọ̀ pé abatẹnijẹ́ ni ẹ́, Gani Adams. Ifá mọ̀ pé onígbéraga ni ẹ́. Ẹni tó dẹ̀ ń lára yìí, lójoojúmọ́ láyé ń fẹ́. Tó bá jẹ́ pé orí ẹ̀ pé, Gani, the majority tí tó ń ṣe ọ̀rọ̀ burúkú tó ń sọ légbòrò ẹnu ò ní sọ. But I did not surprise because you are not a Yoruba man. We know that you want to cause a confusion, but irọ́ yín ti já. Ẹni bá ní kí ìlú ẹkùn owó, òun láyé ẹ̀ máa wó. Awo nílé, awo lóko, gbogbo tó ní pápátá ló máa dòfo lójú ayé ẹ̀. Torí nígbà tí a dé Òṣogbo lánàá, ṣé àwọn ti dìjẹ́ta, àwọn ohun táwọn èèyàn sọ fún wa ni wípé ìrù ẹkùn dé, ìmọ́lẹ̀ dé, ìrù ẹkùn dé, ààbò dé, ìrù ẹkùn dé, ìrọ̀rùn dé. So if you are thinking or plan to attack ìrù ẹkùn, or ẹ̀ ń ro lọ́kàn pé kí ìrù ẹkùn owó, Sunday Igboho kọ́ lẹ̀ ń bájà, ọmọ Yorùbá pápátá lẹ̀ ń dojú ìjà kọ. Ìwọ nìkan lè dá sí oúnjẹ fọmọ Yorùbá o. Ọmọ Yorùbá jẹ́, wọ́n á máa sọ fún ẹ pé wọn ò yó ni, ṣùgbọ́n tọ́mọ Yorùbá bá dá sí oúnjẹ fún ẹ, ọ̀run ló ti máa lọ lájú. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ dúró gẹ́gẹ́ bí ọ̀tá Yorùbá, kọ́dún yóò tó kọjá lọ, Ọlọ́run máa pa yín mọ́lẹ̀ yọ kọ̀ọ̀kan ni. Ṣùgbọ́n ibi ẹ fojú sí, ọ̀nà ò lè gbàbẹ̀. Irú ẹkùn rẹ́dì láti wó, torí ilé tọ́lọ́run ọba mi kọ́ ni. Ó gbóni Ayéfẹ́lẹ́ ni, ó ní ilé tọ́lọ́run kọ́ kò ní dàrú e, ìlú tọ́lọ́run bá tò, ó ní ilé tọ́lọ́run bá kọ́ kò ní wó, ìlú tọ́lọ́run bá tò kò ní dàrú. Ó wà ní tìjú rárá rárá. Anywhere tó bá láti lè rí mic gbé sẹ́nu báyìí, you must talk about Sunday Igboho, you must say something about Sunday Igboho. Ó rí pé ayé yín ti bàjẹ́. Bẹ́ẹ̀ ṣe parọ́parọ́ nìyẹn. OPC yín ni, ẹ̀yin lẹ train ẹ̀. OPC yín ni, ẹ̀yin lẹ train ẹ̀. Ẹ̀ rí pé ẹ ti ṣòfò, ẹ rí pé ẹ ti ṣòfò. Àwa mọ̀ pé lánàá láti jẹ́ta yẹ ẹ lè rọrùn sùn. Òun ló fi lọ pé ọdún Ifá, ẹ jọ̀ọ́, ẹni tó ní òun gbé àṣà ga, ẹni tó lóun ṣọdún Ifá, ẹni tó lóun ò fẹ́ kí ọdún àwọn ìṣẹ̀ṣe wa kó parun, ṣé lára tó sọ ń bẹ̀yẹ lánàá náà wọ́n ń sọ níbi ọdún Ifá, táwọn wèrè kan náà wọ aṣọ funfun pẹ̀lú títẹ̀ náà tó kó igbá oríṣiríṣi dání? Ohun gbogbo tí ènìyàn bá ti ń ṣe láyé, tó bá ti fi àbòsí ti sí díẹ̀, tó ń fi àbòsí ṣe é, irú nǹkan bẹ́ẹ̀ kì í gbé èèyàn. Ohun gbogbo tí ènìyàn bá ti ń ṣe láyé yìí, tó ń fi ìlara sí, tó ń fi ọ̀tẹ̀ sí, kì í gbé èèyàn. Special announcement to all of you tẹ́ lọ́bẹ̀ẹ́ lánàá tí ìjẹta ń tẹ́lẹ̀ lọ́sọdún Ifá festival, Ifá ò lè gbé yín o, torí àbòsí wà nínú yín.
Ẹ ní èrò rere kankan sí ìran káàárọ̀ oòjíire. Tí ẹ gbọ́, Sunday Igboho dẹ̀ ti ta yín yọ, tó ta yín yọ. Ẹ máa lé Sunday Igboho ni, ẹ dẹ̀ sáré kú, torí Ọlọ́run ọba mi ní bá rìnrìn àjò tó ń rìn. Mo dẹ̀ ń ti kọ́ lónìí fún yín tipẹ́tipẹ́ pé má bàjá, má bà bínú. Ẹni Ọlọ́run bá ti ń bẹ lẹ́yìn ẹ̀, ẹni Ọlọ́run bá ti ń ṣe títí ẹ̀, ẹni Ọlọ́run bá ti nífẹ̀ẹ́ sí, ẹni Ọlọ́run bá ti jẹ́ ààbò ẹ̀, kò ṣeé bájà. Mo sọ fún yín, ṣùgbọ́n torí pé Gani fẹ́ kó yín ṣìnà, ọmọ ẹgbẹ́ tó bá ti jọ yìí, ọmọ ẹgbẹ́ tó bá ti jọ yìí, ẹgbẹ́ tuntun tẹ́sẹ̀ dálẹ̀ yọ ayọ̀, ó ní ìṣe irú ẹni bẹ́ẹ̀, illiterate ló ń bàjá. Ó jọra ẹ̀ lójú, ó ti ríra ẹ̀ gẹ́gẹ́ bí ìkan pàtàkì nínú ilẹ̀ káàárọ̀ oòjíire. Oh God, òwe yín náà ni, òwe ẹ̀yin ọmọ OPC Gani náà ni pé kẹ́rù ó mọra ẹ̀ ní ẹrú, kí wọ̀fà ó mọra ẹ̀ ní wọ̀fà. Wọ́n ní tí wọ̀fà bá ń ṣe bí ọba, òun ló lè da ìlú rú. Ẹ má ṣe bí ọba, ìwọ̀fà níyìn, àfi yín sọ̀fà wá sílẹ̀ Yorùbá ni. Yorùbá ní ẹ jẹ́ kíyàwó ọ̀nà ọmọ ọkọ, ọ̀rọ̀ ni ó sọra rẹ̀, torí pé ẹ̀yin gan mọ̀ pé Sunday Igboho ti jù yín lọ. And if you are talking about OPC today, you are not a founder of OPC. No, but I'm Yusuf. You did not understand what I'm saying. You can celebrate anything you like, but ṣé ìdí Ifá festival tán lọ ṣe, ṣé dandan ni kó sọ̀rọ̀ o ẹgbẹ́ tuntun ṣẹ̀ṣẹ̀ dálẹ̀ pé ọmọ ẹgbẹ́ tó bá ti lọ join aláìmọ̀kànmọ̀kàn ni? Ṣé dandan ni kó sọ̀rọ̀ Sunday Igboho níbi Ifá festival tó ń ṣe? Ṣe bóyá kán máa pe àwọn babaláwo yẹn síta, kán máa kípa lọ́tún, kán máa kípa lọ́sì, kán máa kígbá, kí gbogbo inú wọn máa dùn? Ṣùgbọ́n nítorí pé they organize that program because of ìlara, ogun Fúlàní lọmọ Yorùbá ní kó fèsì, ṣé ó wá jẹ́ gẹ́gẹ́ bí babaláwo ni? Let us say the reality. Àwọn babaláwo lamọ̀ tó máa ń ṣọdún fá, ṣé ó jẹ́ gẹ́gẹ́ bí babaláwo ni? Ara jìbìtì ta ló ń fi Yorùbá lù nìyẹn. Wọn ló fi lè sọ wípé gbogbo àwọn tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, olówó ni wọ́n. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kọ́mọ Yorùbá ó béèrè pé ilé iṣẹ́ wo ló dálẹ̀ tó fi become a billionaire. Mo dẹ̀ yìí ń béèrè látijọ́ yìí, kò sẹ́ni tó bá mi bí léèrè. Àwọn ọmọ ẹ̀ tó tẹ̀lé lẹ́yìn gan, wọn à lè dáhùn pé ogun wo ní Gani ti jà ní ilẹ̀ Yorùbá? Ogun wo ní Gani ti jà? Ẹ gbàgbé àwọn ọmọ Bàdó lẹ́kọ̀ọ́, Èkó nìyẹn ti mọ. Àwọn ọmọ kékeré kan ní ìdí àràbà, ìjà Fúlàní, ìjà Yorùbá àti Fúlàní ní Mile 12. We are talking about eléyìí tó affect all the Yorùbás. Tá a pè lọ́tún, tá a lọ́bẹ̀, tá a pè lọ́sì, tá a lọ́bẹ̀, tá a pè lẹ́yìn, tá a lọ́bẹ̀. Ogun wo ni Gani jà fún ìran Yorùbá? Question number one that can make him a leader of jagunjagun ní ilẹ̀ Yorùbá. Ìkejì, ṣé ìran bàbá ẹ̀ jagun rí? Oh. Ṣé ìran bàbá ẹ̀ jagun rí? Mi ní ẹ̀yẹ. If I please can invite him, he can give a lecture there. Ṣé dandan ni kó sọ̀rọ̀ nínú ẹgbẹ́ lórí ẹgbẹ́ tuntun tẹ́lẹ̀ dálẹ̀? Ṣé dandan ni kó sọ̀rọ̀ lórí nípa olóyè Sunday Igboho? Ṣé bàbá ẹ̀ jagun rí? Ṣé bàbá ẹ̀ ṣó ja ogun rí? Nígbà tó dẹ̀ mọ̀ pé ìran bàbá ẹ̀ ò jagun rí, kí ló dé tó fi lọ ajá kẹgbẹ́ jagunjagun tán dálẹ̀ nítorí Yorùbá? You blackmail them because you want people to believe in you. Thank you, bàbá mi Clayton Akinyele. You blackmail them because you want to become a first leader. Immediately you create a fashion in OPC, l'OPC sọ ògbó ẹnu. Ààrẹ Ọ̀nà Kakanfò, lára àwọn olórí ẹ̀ṣọ́ tí Aláàfin Ọ̀yọ́ máa rán níṣẹ́ ni. It mean that oyè jagunjagun ni òun ló dóye party any occasion. Ààrẹ jọ̀lọ́ òdílé ẹlẹ́bàtúyẹ̀rì ètè ṣùnú pọ̀ bí ẹnu ẹlẹ́dẹ̀. Mo kọrin kan nígbà kan, mò ń fi orin yẹn fà yín létí ni pé kókó jábélé, kálukú lómi ṣe tiẹ̀, kí ìwọ ṣe ti tiẹ̀, kí Sunday Igboho ṣe ti tiẹ̀, kókó jábélé. But it is because ìlara, and you know the OPC Gani mọ̀ pé àwọn ọmọ Yorùbá ti reject òun, tó bá ti jòyè Yorùbá ti reject ẹ̀. Because of what? Because of ìgbéraga. Because of ìgbéraga. He believed that he know Mr. Noah, Mr. Noah. Ìgbéraga ọ̀hún tí àwọn àgbà Yorùbá sọ wípé ó máa ń ṣáájú ìpanu, ẹ̀ rí ibi tó bá yín dé. Sunday Igboho àbúrò wa, ẹgbẹ́ ni ìwọ àti Sunday Igboho, and ìwọ gan mọ̀ pé fake, fake, make I repeat am, fake age ló ń lò. You are not up to 65. Fake age.
Ṣùgbọ́n mi, fake age. So don't ever call Sunday Igboho àbúrò wa. Ẹgbẹ́ ni wa àti Sunday Igboho, ẹgbẹ́ tí ò bá tinú ju ẹ lọ gan. Ẹgbẹ́ ara ìgbéraga náà nìyẹn, ìgbéraga tá à ń sọ. Àwọn tó dẹ̀ wà lẹ́yìn ẹgbẹ́ ẹ̀yìn ọmọ Yorùbá yẹn ti gbàgbé fídíò tọ́mọ yẹn ṣe ni pé òun ò rí àwọn OPC báwí, pé adviser àwọn àbẹ́ wọn ládviser ni. Bẹ́ẹ̀ dẹ̀ rí àwọn tó rọgbà yíká, irú ìró ni ìbòrò ni wọ́n. Torí eléyìí tó ń kọrin ẹni aráyé pápápá ṣe ló yẹ kó sọ wípé àá olóyè Ọ̀túnba Gani Adams, orí ọ̀rọ̀ yẹn Ifá náà ní ká wá sọ̀rọ̀ nípa ẹ̀ ń bíbáyìí. It is because you don't have sense. Ẹ̀ẹ́dẹ̀ rò pé lójú ọ̀rọ̀ yín pé ẹ lè fi ọ̀rọ̀ bá ìrù ẹkùn jẹ́. Bó pè yín, bó wù yẹn pè ní ìrù áyán, àwọn ènìyàn ń lọ́ọ̀fù ẹ̀sìn lójoojúmọ́. Bó wù yẹn pè ní ìrù ẹ̀fọn, ọmọ Yorùbá ṣe kí ni? They have already understand. Paríparí, bàbá wa Ọ̀jájá Ògúnwùsì ó ti wá sí bẹbẹ ọ̀rọ̀ ohun tí bàbá ṣe lánàá ní ìjẹta, ṣúgà já, ó ti látàánú, ó bá bàbá ṣe bẹbẹ ní bàbá tó á tún sọ̀rọ̀ lọ. Bàbá ní ẹ mú ọ̀rọ̀ mi, bí mo bá ṣe sọ, bí mo ṣe ń sọ dàrẹ́ tì ní kẹ́ gbé síta, ẹ jẹ́ kẹ́ gbóhùn mi. Bàbá náà wọ Sunday Ìgbòho sókè. Bàbá ní tí n bá ti ń wí, ẹ máa bá mi wí Ìgbòho ṣá. Àwa náà tó pariwo Ìgbòho ṣá. Ẹ ti mọ̀ pé ẹ ti ṣubú àti ju Sunday Ìgbòho lẹ wá lọ. Àìtó lẹ bá padà. Ìlara ni, ìlara ni, ìlara ni. Mo dẹ̀ sọ́nà ọ̀rọ̀, mo ti sọ́nà ọ̀rọ̀ mi o. Mo ní àgbà sọ̀rọ̀ sọ̀rọ̀ kan ló sọ bẹ́ẹ̀ pé ẹni tí inú Ọlọ́run bá ń dùn sí, ẹni bá ń bàjà, Ọlọ́run ló ń bàjà. Àwọn àkàndá èèyàn kan wà tó bá ń bá ẹni yẹn jà lórí àìtọ́, kì í ṣe ẹni yẹn ló ń bàjà, Ọlọ́run ló ń bàjà. Ẹni tó ń lára ẹ̀ tó sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí ayé assassin ni, ó wà lára àwọn ọmọ boys tí bàbá Tinubu ń lò láti pààyàn tí ò sọ anything. Wọ́n ní kó lọ ilé ẹjọ́, ní kò ní ìdí, ṣùgbọ́n you still continue say it, it mean that na yẹpẹ̀ ló wà lórí ẹ̀, kì í ṣọpọlọ. Torí tó bá mọ̀ ní wàá mọ̀ pé Ọlọ́run ló ń bàjà, wàá mọ̀ pé Ọlọ́run ló ń bàjà. Ẹni bá ti ń bá àkàndá ọmọ ń jà, ẹ̀yin lójú Olódùmarè, kì í ṣe ẹni yẹn ló ń bàjà, Ọlọ́run ló ń bàjà. Gani, Sunday Igboho rí títí ẹrù. Special announcement to you all, àtàwọn OPC yín, bó jẹ́ babaláwo yín, bóyá kàpàṣàlẹ̀ máa ti lọ gbé wá. Babaláwo tí wọ́n gbójúlé ó ti ṣeré lọ Sókótó, oníṣègùn tí wọ́n fẹ̀yìntì ó ti ṣeré lọ Kálábá. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ máa sá, tẹ́ ẹ máa jó torí ọmọ Adéyẹmọ, torí ìlú ẹkùn. Mo láyọ̀ láti sọ fún yín pé ẹ bẹ̀rẹ̀ àṣedànù nìyẹn, ẹ bẹ̀rẹ̀ àṣedànù, torí pé ní ijọ́ tí afẹ́fẹ́ bá ti fojú kan ìyẹ̀fun ló máa ń fẹ́ ìyẹ̀fun dànù. Ẹ bẹ̀rẹ̀ àṣedànù nìyẹn, torí pé ẹ bá sá lóògùn kò lè jẹ́, á dáhùn lórí ọmọ yín. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń pinnu lọ́kàn sẹ́ẹ̀ pé kí ìlú ẹkùn yóò dàrú tàbí kó wó, ayé onítọ̀ máa wó tọmọtọmọ, tìdílé tìdílé. Ṣé lẹ́ẹ̀mí pé iṣẹ́ ni àwọn bàbá kan ló ń káwọ́ lọ́wọ́ kò pé ẹ má dá wọn lóhùn, bọ̀tí wọ́n ti ń tú wálẹ̀ díẹ̀díẹ̀, wọ́n ti ń tú wálẹ̀ pé tá a bá tètè sọ fún àjòjì abẹ́lẹ̀ jẹ́ àdẹ̀sá lórí wọn lẹ́ máa gbọ́ tó máa sá kúrò ńlò. Ọ̀rọ̀ yẹn dàbí ẹni tí ò níyàwó ńlé ni, tí tọkọ-tìyàwó ń jà, tó ló ń fẹ́ parí ìjà fún tọkọ-tìyàwó. Kí ni ìrírí ẹ̀ láàrin lọ́kọláya? Kí ni ìrírí ẹ̀ nínú ìbágbépọ̀ ọkùnrin àtobìnrin? Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ ẹni tí ò jagun rí, ẹni tí ò mọbi tí okó ìbọn wà, tó lóun fẹ́, òun fẹ́ kọ́ jagunjagun, òun fẹ́ jọ̀gálé jagunjagun lórí. That is the stupid idea. So ẹ lè wo ìlú ẹkùn, bẹ́ẹ̀ sálógun kò lè ṣiṣẹ́, bẹ́ẹ̀ sin nígbẹ́rẹ́ kò lè ṣiṣẹ́, bẹ́ẹ̀ gbẹ́bọ lọ́sàn-án, bẹ́ẹ̀ gbẹ́bọ lọ́gànjọ́ òru, bẹ́ẹ̀ gbẹ́bọ ní àṣálẹ́, ní ìdájí, torí ìlú ẹkùn, torí ọmọdé Yẹmọ Ìgbòho ṣá, kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́, torí ilé tọ́lọ́run ọba mi kò ní tó kọ́. Mo wá fi àkókò yìí again, àwọn ọmọ ìlú ẹkùn láàrin ọ̀tá la wà, ká máa ṣọ́ra. Mo sọ láàárọ̀, mo ní wọ́n á gbèjà wá bí àárọ̀ ni àbí àná, pé tán bá gbèjà wá, ẹ má bá wọn jà, ẹ má bá wọn jà. I want everybody ní gbogbo state pátápátá kí ẹ̀yin commander kẹ́ ní list àwọn ọmọ tẹ́ ń kó kiri, ká má lọ ṣe aṣọ ìrù ẹkùn náà máa fi dáná kiri. Torí bàbá mi kan pè mí lẹ́ni pé àwọn kan wọ aṣọ ìrù ẹkùn, ṣe ni wọ́n yan ìbọn káàkiri gbogbo ìlú. Mo ní kì í ṣe àwọn ọmọ ti Sunday Igboho, torí mo mọ̀ bàbá yẹn sọ to the extent pé ká bá wọn sọ̀rọ̀ ká má dàbí ti OPC. Mo ní bàbá, mo fọwọ́ sọ̀yà pé kì í ṣe àwọn ọmọ Ìrù Ẹkùn sẹ́ẹ̀, kì í ṣe àwọn ọmọ Ìrù Ẹkùn, torí nígbà tí Májàsọ́lá pè wá lọ pé bí ènìyàn kan bá ti wọ́bọ̀n tó ń wò máa ń pa ẹ̀, iṣẹ́ tó ń wòrán tó bá jẹ àbí iṣẹ́ tí wọ́n gbélé Ìrù Ẹkùn lọ́wọ́ tó bá ti wọ́bọ̀ yọ ayọ̀ òun ni kò ní tọ́ mọ̀ pé kóòtù ló máa gbàdẹ́wọ̀n. Mo ní kì í ṣe àwọn ọmọ títí wa. Ẹja fúnra káwọn àwọn tí ò lógo tán ní èèyàn kan lógo wọn yìí, ká má lọ gbẹ̀yìn bẹ́bọ jẹ́. Please, I'm pleading all the commander Ìrù Ẹkùn, ẹ wà vigilant. Ara ń kan Gani lọ́wọ́, ẹ wà vigilant. The ọ̀dàlẹ̀ People's Congress, wọn à ní sinmi lórí ọ̀rọ̀ Ìrù Ẹkùn, wọn à ní sinmi, wọn à ní sinmi, wọn à ní sinmi. Ẹ wà vigilant. Ẹ ṣe kí ni? Ẹ wà vigilant. Ẹ dá àwọn ọmọ títí yín mọ̀. Ẹ mọ̀ bọ́n ṣe pín ward by ward, local government by local government, kí ẹ lè mọ àwọn tó wà ní under yín ni kó tó dé state. Torí tọ́mọ kan bá wà lọ dáràn ládùúgbò òbí kan, kó má lọ jẹ́ pé commander unit yẹn náà máa mú. Torí àwa mọ̀ pé Ìrù Ẹkùn a wà fún ọjọ́ ọ̀la Yorùbá ni. Àwọn ti sọ ògo wọn nù. Àwọn ti ṣe kí ni? Wọ́n ti sọ ògo wọn nù. Ògo tó sọnù yẹn, mi rò pé wọ́n lè padà rí mọ́. Àwọn gán mọ̀ pé wọ́n ò lè padà rí mọ́. Èrè ìdí tó fi ń wá ẹgbẹ́ tán lè gbógun tì tó wá jẹ́ ẹgbẹ́ Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣá. Mo sì ń bọ̀. Ohun tójú mi rí ní pálásì bàbá wa Ọ̀jájá Ògúnwùsì, tó jáde ọlọ́tẹ̀ mọ́lẹ̀, ìdí onílára tó já mọ́lẹ̀, tó fi gbòdẹ́, tó fi gbóyẹ̀pẹ̀, tó fún kò lórí kòsà. Máa pe program yẹn ní knockout. Knockout ni. Number one citizen of Yorùbá land náwó èèyàn kan sókè pé gbogbo àwọn bàbá bàbá yẹ pé ẹni bá ní nǹkan tìbílẹ̀, ẹja fi support Sunday Igboho, iṣẹ́ wa ló ń ṣe. Ṣé wọ́n lè sọ bẹ́ẹ̀ fún Gani? Ìgbà tó gba páìpù epo, ṣé ó gbà torí Yorùbá ni? Ó gbà torí ara ẹ̀. Sunday Igboho ń jáde káàkiri torí àwọn ọmọ Yorùbá. Wèrè kẹjáde tí ṣe bọ́n sọ pé ó dá ẹgbẹ́ yẹn lẹ̀ láti máa fi make owó ni. Go and check the record. Sunday Igboho did not go to that palace. He did not went to that palace because of money. American English mo ní mọ̀ wà mọ́. Ìyá mi kan ti ní kí n máa serious. Mo fẹ́ máa fi ọ̀rọ̀ ẹ̀ ṣe yẹ̀yẹ́ yẹ̀yẹ́ tẹ́lẹ̀ ni, but this one, let me serious, please. Agbẹ́dọ̀ máa fọ̀rọ̀ wọn ṣe kí ni, ṣe yẹ̀yẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, torí nígbà tọ́nà òye wọn mọ́, tó ti sọ ogun yẹn nù náà fi yí. Wọ́n kọ́kọ́ yí sí information minister. Àwọn ọmọ bó ṣe ń ka ìròyìn di Ààrẹ Ọ̀nà Kakanfò ìròyìn ni, kì í ṣe jagunjagun mọ́. Ìgbà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ kú tó wàjà, wọ́n ní ọba ní máa ń ṣe ogun fún Aláàfin. Bí àwọn lóde lọ dé Fátímọ̀ fi tètè jẹ́ kán rí ọba mi nígbẹ́rẹ́ tí Aláàfin tuntun dé, ó yí òun padà. Ayé ti yàtọ̀ sí táyé ìjọba náà tó jẹ́ pé ọba ló máa ń ṣe ogun fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Ayé ti yàtọ̀, ayé democracy la wà yìí. Kò sí agbára lọ́wọ́ àwọn ọba. Ìjọ ẹni bá fẹ́ ṣe nǹkan ṣe, ó gbọ́dọ̀ lọ rí gómìnà, ó gbọ́dọ̀ lọ rí ààrẹ. Tí ò bá gba àṣẹ, tí ò bá rí àṣẹ gbà lọ́wọ́ gómìnà, á rí àṣẹ gbà lọ́wọ́ state. Tí ò bá rí àṣẹ gbà lọ́wọ́ state, á rí àṣẹ gbà lọ́wọ́ local government. Ó mọ̀ pé àárín òun àtàwọn gómìnà yẹn ò lè gún, torí àwọn gómìnà yẹn rí i pé onígbéraga ni, pé he want to be dictate to them. Onígbéraga ni. Nígbà tó bá dé ló ń sọ yẹn síta o. Nígbà tẹnu pọ̀ lára ẹ̀ làwọn ọmọ jáde síta, ẹ fẹ́ pa ààrẹ ni. Ṣé káàrẹ bá dára ń sọ títí ẹ̀ tó dúró lórí ọwọ́ ẹ̀ tí ò sọ̀rọ̀ lọ sọ́dọ̀ Sunday Igboho, kò sí ní tó kan ló àwa yìí. Mo ti sọ agbára Kakanfò dé Èkìtì that I belong, tèmi belong sí wọn bí aláya ènìyàn kan kókó sọ pé wọn Ààrẹ Ọ̀nà Kakanfò kó wá máa fọwọ́ lálẹ́ lẹ́kìtì. Ọmọ àwẹ̀ tí o wọn bí dá. And thank God, the OPC Èkìtì yẹ òun fúnra ẹ̀ ló ṣe ní ló kán spinal cord yẹ because of greediness. Ẹ gbọ́, ẹ ti rántí fídíò yẹ, ẹ audio yẹ tí bọ̀ yẹ pé ó sọ fún wọn pé ká má gbowó lọ́wọ́ olóṣèlú, tó padà lọ gba ₦35 million. Ìgbà tá àṣírí fẹ́ tú, ó send 5 million sí gbogbo ẹgbẹ́. Òun nìkan pocket 30 million lẹ́kìtì èlò ní o. Àwọn ọmọ ẹgbẹ́, nígbà tá máa pín owó yẹ, èyí tó kẹ́ni kọ́kọ́ òkú 10,000. Ọlọ́mọdé á bọ́ sínú ìgbèkùn, ọlọ́mọdé á bọ́ sínú ìgbèkùn, ọlọ́mọdé á bọ́ sínú ìgbèkùn. Ó ṣe wàá mọ̀ bí ọba ò lágbára mọ́ ni. Bàbá Ọ̀jájá Ògúnwùsì ti fún ní knockout lánàá, ní ìjẹta sọ̀rọ̀ ní náwó. Bàbá yẹn tún ṣe àṣẹ nǹkan mìíràn bọ̀ táwa ò rí.
Ju ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho, àní ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho, ẹ pàtẹ́. Ó yẹ kí ẹ̀yin ọmọ tẹ́ ẹ máa ń kọ́ nìyí kẹ́ ẹ sọ́dọ̀ ní ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho, ajagunjagun lẹ̀ Yorùbá ni, ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho, ẹ kọ́kọ́ Gani, ẹ kọ́kọ́ Gani, bàbá bàbá àwọn ààrẹ, ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho. Ó yẹ kẹ́ ẹ ti fi kọrin. Àmọ́ pé lè tó ju yẹn lọ tó ń bọ̀. Bàbá dìdí ní kí Sunday Igboho wá jókòó síwájú báyìí ni bàbá nawọ́ ẹ̀ méjèèjì sókè, endorsement and confirmation pé àkàndá ọmọ lélẹ́yìí. Bàbá sọ wípé àyà níní ojú ogun lọ. Ẹ jẹ́ kí n bọ̀ sí ìbéèrè yìí. Nígbà táwọn ọ̀nà palace, èyẹ jọ mí lójú. Wọ́n ní àwọn mẹ́jọ, àwọn mẹ́jọ làwọn máa jẹ́ kó wọlé. Wọ́n kà wọ́ Ìgbòho gan ló ń kà wá wọlé. Ó yá, wọlé, ìwọ wọlé, ìwọ wọlé, ìwọ wọlé, ìwọ wọlé. Nígbà tó pé mẹ́jọ, bá a ṣe wọlé tán, few minutes tá a rí bàbá, ah, tó lóye dọ̀bálẹ̀ síwájú bàbá pé Sunday, ah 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 ah, Sunday Ìgbòho lérò lẹ́yìn ibi báyìí ò lè gba àwọn ọmọ ẹ̀. Ẹ lọ sí hall ńlá yẹ fún wọn, ilé bàbá wọn náà wà, ẹ lọ sí hall ńlá yẹ fún wọn. Ṣùgbọ́n níjọ́ tó ń lọ bẹ̀ pẹ̀lú agbára tó wà lọ́wọ́ òun kábíyèsí, bẹ́ẹ̀ náà ló dúró tó wú, tó sọ̀rọ̀ tìgbéraga tìgbéraga. Who give monkey agbára from Tapa to Yorùbá land? If you are not stop ṣe bẹ́ẹ̀, àwa náà ready, a máa tátán fún ẹ. A ní gbà kẹ́yìn tí ó jẹ́ pé etí ló ń gba fìlà dúró tó ti run ayé yín kẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Ọdún Ifá náà ní kẹ́ ẹ lọ ṣe, kẹ́ ẹ kífá ṣe máa ń ṣe. Wọ́n máa ṣọdún Ifá ní Òkè Ìgbẹ́tì, wọ́n máa lọ sílé Ifẹ̀ lọ bọ́fá, tí gbogbo àwọn ọdún ṣe àwọn fake babaláwo náà ló wá ń bẹ̀, tí gbogbo àwọn babaláwo yẹn máa lọ bẹ̀. Wọ́n lọ sọ̀rọ̀ against anybody, wọ́n sọ̀rọ̀ against ẹgbẹ́. But àwa mọ̀ pé gbogbo eléyìí tó ń ṣe Olókun festival, Olókun festival, Olókun kìnìún kan foundation, àwọn foundation yẹn, àwọn kan ní ọmọ dáwọ́ ọmọgàn ọmọgàn bẹ̀ amọ̀rú wọn tó ń dá foundation lẹ̀ tó fi ń gbowó lọ́wọ́ ọmọ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá ní kẹ́ wake up. Àkàndá ní èrò ẹkùn wẹ tó bá fẹ́ rí ilé ayé gbé, má rí èrò okòwò sí o. Yorùbá máa gé onítọ̀hún jẹ bí wèrè ni. Tó bá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀, má ro èrò pé kí ìrù ẹkùn kó wó. Tó bá fẹ́ láàbò lórí ọmọ, lórí aya, ní ìwọlé àti ìjáde ẹ, má ro tí Gani ìbọ̀gá yín bá ń ro, ẹ má bá ro, because àwa mọ̀ pé ọmọ Yorùbá lẹ́yìn. Ohun tẹ́ máa jẹ lẹ wá lọ sí di lẹ ló fi lẹ fi ara yín lẹ̀ kí Gani máa ń lò yín láti máa ba orísun yín jẹ́. Ẹ dẹ̀ kọ́ bó tiẹ̀ máa jágbe máa yẹn máa sọ fún ìjọ wo lórí Sunday Igboho kó sọ̀rọ̀ nípa ẹ̀, kó sọ̀rọ̀ against pẹ̀lú ẹ̀, àbá àmọ́ tó ń ṣe lábẹ́ ni yàbẹ̀ rò pé àgọ́ ni. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé irú ìró ní ìbòrùn torí tẹ́ máa jẹ. I don't want to promote him, sir. Torí tẹ́ máa jẹ lẹ́fẹ̀ẹ́ sọ wípé orúkọ yẹn lẹ́yìn jẹ tó náà jáde síta pé orúkọ tó ń ti build more than 32 years. Ọmọ ọdún mélòó ni? Ìgbà wo ló jọ OPC? Ìgbà wo ló jọ OPC? Ṣé o mọ foundation OPC ni? Bomb bastard. Ẹ lè tú irú ẹkùn o, ẹ dẹ̀ lè tú irun kan lára Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ìṣẹ̀dálẹ̀ àwọn ọmọ Yorùbá ò ní jẹ́ kẹ́ ẹ rí ṣe. Ìṣẹ̀dálẹ̀ orísun Yorùbá a máa jẹ́ gbogbo ohun tẹ́ bá ṣe láburú pátápátá kó máa dá padà sí yín lórí. Ẹgbẹ́ eléyìí ò lè wó, fẹ́ gbọ́ mi? Ẹgbẹ́ eléyìí ò lè wó. Ẹgbẹ́ eléyìí ò lè dàdàkúdà bí ẹgbẹ́ yín ṣe dàdàkúdà. Ẹgbẹ́ eléyìí ń ṣẹgbẹ́ tá a fi ń gbà ìyàwó oníyàwó, tá a fi ń gbọ́kọ lọ́kọ. Ẹgbẹ́ eléyìí yóò no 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 no, kò lè wó. Kì í ṣẹgbẹ́ ẹgbẹ́ tó máa jáde síta láàrin títì, tó mọ̀ pé àwọn ọmọléèwé iṣẹ́ ìjáde síta ni, tá máa yàn bọ́n straight bullet. Ìrù ẹkùn ó yàtọ̀. Ìrù ẹkùn ṣe kí ni? Ó yàtọ̀. So ni mo fi sọ wípé ẹni bá ní kí ìrù ẹkùn ó wó, òun ló máa wó tìrantìran. Ẹ jẹ́ kí n lọ sùn torí màá tún jí láàárọ̀ ọ̀la. Ẹ̀yin náà máa jí láàárọ̀ ọ̀la. Igi lẹ máa fi tí yín kú. Ẹni bá ní kẹ́ ẹ kú aṣáájú yín kú, ọ̀run lẹ máa dé bá. Láfítà tẹ́ bá lò bí 100 years, ẹ̀ dé bá lọ́run ni, torí ọmọ ní máa ń sìnkú roko. Àrígi ṣẹ́gi tó bá ṣẹ́gi ní gbórí ara ẹ̀ làwọn bàbá wa ló fi ń rò. Ọ̀fọ̀kọ́ àwọn bàbá wa gbá sáyẹ́ǹsì débẹ̀ ni. Àwọn bàbá wa ṣe kí ni? Ó gba sáyẹ́ǹsì débẹ̀ ni. Wọ́n wò pé ewé ọ̀gẹ̀dẹ̀ máa wà lókè lánàá, lẹ́yìn ó ti wá gbà náà fi sọ wípé ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ nífi nà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń ro ibi lórí ìlú ẹkùn, lórí Sunday Igboho, yóò padà sí yín lórí sẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ péjọ púpọ̀ bíríkótó bíríkótó, ìmọ̀tún ìmọ̀jọ ìmọ̀ ní bí kì í dalẹ̀. Bíbélì wa sọ wípé ní kíkóra wọn jọ, wọn ò kóra wọn jọ, àṣùgbọ́n a ó fọ́ wọn túútú. Gbogbo ẹ̀yin tẹ́ bá kóra yín jọ lórí Sunday Adéníyì Ìgbòho Òòṣà àti ìlú ẹkùn, ilẹ̀ Yorùbá máa fọ́ yín túútú.
Gbogbo àwọn ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ àwọn bandit máa fọ yín tútú, á gbà láfíà ara yín, aṣọ di fíafíà máa yín lọ́wọ́. So untouch ní ìlú ẹkùn àti Sunday ọmọdé Yẹmọ Ìgbòho àtàwọn gbogbo àwọn tó tẹ̀lé lẹ́yìn, stay away for them. Kó ṣe titi ẹ, káwọn náà ṣe titi wọn. Ẹ̀gbọ́n bí kó ṣe titi ẹ, káwọn náà ṣe titi wọn. Ní ìjẹta lọ́lọ́run fi ẹsẹ̀ ìlú ẹkùn ló fi sọlẹ̀ gbà sí ilẹ̀ Yorùbá tí mímì kan ò lè mí. Ah, ìyá mi Adébọ́lá Àdùnní, Àdùnní Àdè, ẹni kún kékeré. Ìyá mi, ẹ lo 250, màá ní ká di àdúgbò yín kó pa yín. Ìbànújẹ́ òní láyé nínú ayé yín. Ṣẹ́gbọ́n, it is better tẹ́ bá fẹ́ rí ayé gbé nírọ̀rùn, ẹ má ro ibi ro, ẹ má ro ibi ro ìlú ẹkùn, torí ẹ tẹ ní bá ro ibi ro ìlú ẹkùn, á kàn dédé jí láàárọ̀ kùtù, á wọnú igbó lọ. Èyí tí ò bá rí inú igbó wọ̀, òfò ara ẹ̀ ló máa wọnú omi. Wọn wá ní kí ló ṣe? Á lóun dẹ́bọrú bí ni. Bẹ́ẹ̀ ni, á lóun ṣe kí ni? Òun dẹ́bọrú bí. Kí ló dé tó fi jẹ́ pé owó ló jàrá ń bá yín tẹ́ ẹ fẹ́ kí ìran Yorùbá ó gbádùn? Ẹ mà mo ti mò ń sọ ti pẹ́ pé kì í ṣe Sunday Igboho lẹ̀ ń bájà, gbogbo ilẹ̀ Yorùbá lẹ̀ ń bájà. Ẹni bá ti ń bínú ẹni tí ń ranni lọ́wọ́, ẹni yẹn ló ń bájà. Tàbí ẹni bá ń bínú ẹni tí a rán níṣẹ́, ẹni tó rán níṣẹ́ ló ń bájà. Ẹ̀yin OPC, ẹ̀ mọ̀ pé Ọlọ́run lẹ̀ ń bájà, lẹ́fi ń kàbùkù, lẹ́fi ń tẹ́, lẹ́fi dẹ́ni yẹ̀yẹ́. Ẹ àdẹ̀rẹ́ ni tó lè sọ fọ́gà yín pé ẹ má sọ̀rọ̀ ẹ̀rọ adẹ́gbẹ́lẹ̀ àtẹ́gbẹ́lẹ̀, ẹ gbójú kúrò mbẹ́. Yorùbá ti reject yín. Abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó dé ètè, ó dé ètè, ó dé ètè. Abẹ́rẹ́ ni ó bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó dé ètè. Lójú wa ń tì wọ́n, wọn ò wá rí ibi tán máa gbégbà. Ojú tì wọ́n nígbà tó ń jí iṣẹ́ kí iṣẹ́. Ah, mo ní mo máa ṣàwó, máa ṣàwó lórí yín. It's better kẹ́ lọ tú oorun tọmọlúwàbí ń sùn. Àwọn tó jápa lẹ́yìn Gani lé ní wọ́n rí ayé gbé, wọ́n rí ilé bàbá wọn wọ̀. It is a pity kí àjòjì wá wá máa jọ̀gá lé yín lórí. Kì í ṣe pé jọ̀gá nìkan kọ́ ni problem, kó wá tún máa lò yín láti balẹ̀ bàbá yín jẹ́, kó wá máa lò yín láti bà orísun bàbá yín jẹ́, kó máa sọ wípé yóò ayọ̀ òun Fúlàní dẹ̀ ń gbé family yín lọ lọ́wọ́. Ẹ wá ń jà lu ẹgbẹ́ ẹgbẹ́ kan tó bá dé tí ò bá ti fi bàgá Ìbà Gani Adams ṣe, tó bá pera ní jagunjagun òfo ní kó lọ tó sẹ́yìn ní ilẹ̀ níbo. Àní ẹ sọ fún wa ogun tí Gani jàre, tá a ní Gani ló jà, ṣé owó ti wá àbáwọn ló bá wa já ogun Kírìjì ẹ? Ṣé òun ló já ogun Kírìjì? Òfo. Ẹ tó bá wa bí léèrè, ṣé ìran bàbá ẹ̀ ṣe jagunjagun ni wọn? Ẹ wo, ojú rẹ ló máa mọ̀ wá, ara ò ní níyìn. Lódòlódò là ń bọ́ gẹ̀dẹ̀, ara mi. Ọ̀gẹ̀dẹ̀ tá a bá gbìn sí etí odò àárò mi mu. Gbogbo ẹ̀yin tèmi o, àárín ọmọ, àárín ọmọ lẹ máa sùn láyé yín o. Kò ní burú fún yín láṣẹ Olódùmarè.
Track ẹ ọkẹ pè mí, ẹ pè mí kí n tètè pe post office ọ̀ka track ẹ. 7 working days. Ẹ yọ Saturday, Sunday kúrò ńbẹ̀. 7 working days, 7 working days. Tó bá delay, 10 working days. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pè mí o, ẹ pè mí o. Talkless pé ń tẹ̀tẹ̀ ní fi rọ́jà yẹn, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Èrò pọ̀ lọ́rùn mi ju kí n máa ṣọ́ lágbájá, kí n máa ṣọ́ lágbájá. Ojú òní tì yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń patronize mi. Agara ò ní dá yín. Mi ì lè store nọ́mbà gbogbo èèyàn sí fóònù. Ah, store nọ́mbà púpọ̀ gan, fóònù fẹ́ laná. Ẹ rí i pé mo ti yọ pouch kúrò ńbẹ̀. Gbígbóná ní lálálálálá. Òun mo ṣe kúkú yọ pouch kúrò ńbẹ̀ pé jẹ́ mọ́ bá yí bẹ̀. Kò dẹ̀ kò make sense bó ṣe wà, ó risk. Pouch ṣì máa protect ẹ̀ tó bá jábọ́. Èmi tí fóònù mi ò dẹ̀ lè má jábọ́, glass ní gbogbo ara ẹ̀ ẹ́, but kí la fẹ́ ṣe? So èrò pọ̀ kọjá kí n store number everybody. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin màmá, bàbá tẹ̀ ń bá mi rajà. Ojú òní tìyìn lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń dúró de àwọn new arrival wa, lágbára Ọlọ́run, wá dé láyọ̀. Táwọn ọjà wa bá ti dé, máa jẹ́ kẹ́ mọ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ má gbàgbé o, gbogbo nìṣe ó wà. Bá a ṣe ní gbogbo nìṣe ní body cream, gbogbo nìṣe mi tiẹ̀ ti fẹ́ tán, but very soon mo bínú ṣe wọlé bọ̀ ni lọ́pọ̀ yanturu, because cream yìí da gan, ó da gan. Ah, tẹ bá gbọ́ pé ẹ gbogbo nìṣe ní tòótọ́ ní cream tẹ̀ ń wò yìí, ó wà pa gidi lọ́wọ́, ó wà pa, ó make sense. So ìyẹn wà ní body cream. Bákan náà, gbogbo nìṣe ní spiritual product, spiritual items, ọṣẹ arọ́bí, àgbélépọ̀tà, ìyọnú, ọṣẹ back to sender, ọṣẹ ìṣẹ́gun, ìyẹn náà wà available. Gbogbo nǹkan tẹ bá ti fẹ́, ẹ kàn sí mi. Bó dẹ̀ jẹ́ aṣọ náà ni, ó wà. Gbogbo ẹ̀yin tẹ fẹ́ ṣe birthday lóṣù, tẹ wá ní ìdàwọn aṣọ tẹ lè fi ṣe photoshoot, ẹ lè ṣe photoshoot nínú yàrá yín. Ẹ rọra clear ara wọ́ yín níbi nǹkan tó bá need.
Ẹ rọra dúró yín síbẹ̀, ṣe photo shoot. Lọ́dọ̀ kọ́ ni kẹ́ lọ sí studio lọ ṣe. Ẹ ṣe, ẹ wá kámẹ́rà tó dáa, ẹ fi ya fọ́tò yín, kẹ́ post ẹ. Ọdún ojú a máa rọ́dún ní gbogbo ìgbà, aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé gbogbo wa láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ bí oṣù yìí náà kẹ̀dẹ̀ nìyí, mo kí yín ní orúkọ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run. Ó mú mi rántí ìgbà kan tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe program. Kò sí oṣù kan, kò sí program tí mo lè fẹ́ ṣe, mo máa ń kí gbogbo àwọn birthday celebrant oṣù yẹn, mo máa ń kí wọn. So tí mo tún rántí lè ní ẹ òbí àmà tún máa ṣe bẹ́ẹ̀ padà. Maybe once in a week, màá máa kí gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe birthday lóṣù. Lágbára Ọlọ́run, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn aṣọ tẹ́ lè lò, ó wà níbí. Ẹ need jewelries tẹ́ lè lò, ó wà níbí. Ẹ wá tún need cream tẹ́ fẹ́ fi tún skin yín ṣe, ẹ fẹ́ maintain skin yín, ẹ pè mí. Tí skin yín tẹ́ máa maintain ẹ̀ tó dẹ̀ máa glow, kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá po concoction papọ̀ kẹ́ tó maintain skin yín, kí skin yín kó tó glow. Àwọn lotion mi wà tó yẹ pé tẹ́ bá lo òun nìkan, skin yín máa glow. Pẹ̀lú ọṣẹ tó dáa máa fún yín, skin yín máa wà pa gidi. Ẹ̀yin tó bá lè yẹ pé ṣe lè fẹ́ po concoction papọ̀ kẹ́ lè ní kó lè fún yín ní whitening, whitening ní kẹ́ funfun dáadáa, ó wà available tí skin yóò dẹ̀ ní bàjẹ́. Bó dẹ̀ jẹ́ face yín náà ni, ẹ wò mí báyìí ẹ. So bó dẹ̀ jẹ́ face yín náà ni, ẹ gbàgbé, ó máa mú yes, confirm tó wà pa gidi. So anything tẹ́ bá ti fẹ́, mi ò lo filter, mo máa ń sọ gbogbo ìgbà, I don't use filter. The only thing I do ni wípé àwọn product tí mo lò sí skin mi, mo máa ń yí sílẹ̀. Mo láwọn mummy mi kan tó yẹ pé wọ́n máa ń pè mí, mọ̀ pé mi máa ń gbà bá wípé, "Lady K, skin yẹn tí ó ti funfun jù." Tí bá ti lè gbọ́ bẹ̀ báyìí, máa stop cream ní straight. Mo lè stop one week, 2 weeks, màá kàn máa lo ọṣẹ mi, because ọṣẹ tí mo ń lò gan lásán, confam ni. Ọṣẹ mi wà pa. Ọgbẹ́ búrẹ́dì dé o, Agége búrẹ́dì ti dé o. Gbogbo ẹ̀yin tẹ́tí wá Agége búrẹ́dì wá ní weekend tí mo ló ti tán, ti tán, ti tán, òun lọ gbédè. So máa round up nísìn, à lè rí bí kó bread wọlé. Agége bread, Lagos bread náà máa tó dé títí ọ̀sán sí, wọ́n máa gbé yẹn náà dé. The other one náà wọ́n máa gbé dé. Bread oríṣi company mẹ́ta la máa ní ní Lady K African Store. So we have fresh fresh bread, ó máa ń wà níbí báyìí all the time, all the time. Àwọn kan máa gbé fresh one mi wá náà níjọ́ Thursday. So kò sígbà tẹ́ bá dé bẹ́ẹ̀, máa bá fresh bread ṣáà ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ojú òní tiwa, ọ ti ń wọlé bọ̀. Ẹ bá mi like, ẹ bá mi share. Ire o.